Iná tó díyà.
Ẹ̀yin opó tẹ̀ tí gbó ẹni náà ẹ̀hẹ́ káre, ẹ̀yin opó tẹ̀ sí wà ń bẹ, ṣé wà ń bẹ àbẹ́ sí ń bẹ, iná yín ṣe yanranyanran, àmọ́ ẹ̀rẹ́ ni gbéná lé ẹ wá rí mi kí n tó lọ. Gbogbo àfáàlẹ́ ní òfin tán yányán.
Wàfàmù zamani tabasumu wàsánà.
Obìnrin tó bá kọ́kọ́ tẹ́lẹ̀ pé yóò jẹ̀bi, ẹ̀yin kan ní ẹ fẹ́.
Tọ̀.
Torí kí ni? Èbí eléèbì ló ń jẹ olóúnjẹ, àjọjẹ ni ò dáa, àjẹkù òburú ní Islam. Àjọjẹ ni ò ṣe kí ni?
Ní ọ̀dà.
Àmọ́ jẹkù ò ṣe kí ni?
Kò burú ní Islam.
Nínú Islam, alágbádá ti jẹ́kù bẹ́ẹ̀ ni ń gbọ́dọ̀dọ̀ tí ó sọ di tuntun ni. Bẹ́ẹ̀ bá ara lé tẹ́nìkan ti lò rí ọ̀tún kùn ọ̀tún rẹ, ó dìde tuntun lọ́dọ̀. Gbogbo ẹ̀yin àfa, àwọn kìnnìkan kan bẹ táàsì sí Ọlọ́run lára wọn, àwọn opó opó tọkọ wọn kú yìí, tí gbogbo èèyàn bá ń sá fún ẹ̀yin àfẹ́ máa fẹ́ ẹ bẹ́ẹ̀ bá jọ ànábì Muhammad. Bẹ́ẹ̀ bá fẹ́ àwọn opó tọkọ wọn kú yìí, wọ́n bẹ̀sìn jẹ́, torí transformer wọn sì níná, ara wọn ń ṣe wekeweke. Ẹgbẹ́ lóòdùlé ẹ̀yin àfa, ẹ̀hán mọ́wọ́, ẹ̀hán mọ́wọ́ à.
Wùlídàlí ọ̀dà fàlìkà.